Ah, eré ìdíje àwọn aráabí, ó máa ń dùn mọ́ mi nínú jọjọjọ. Ẹni tó bá gbá bọ́ọ̀lù yìí wọnú àjọ, òun ni yóò gbé àpò ráìsì tí yóò gbé lọlé, tí a sì mọ bí ráìsì ṣe wọ́n tó. Ẹni alákọ̀ọ́kọ́ ti gbá, ó ti lulẹ̀. Ẹnì kejì gbá, ó gbá síta, kò gbá wọlé. Ẹnì kẹta ló gbá yìí o, ó gbá sórí àjọ, over the bar. Ẹnì kẹrin ní ó gbá, ó kọlu póòlù. Ẹnì karùn-ún ní ó gbá síta. Ta ni ó wàá gbàpò ráìsì? Ẹnì kẹfà, ó lulẹ̀, ó lulẹ̀, ó lulẹ̀. Ẹnì keje rèé o, ìta ló lọ, ìta ló lọ. Ẹnì kẹjọ, ó gbá lulẹ̀, ó lulẹ̀, ó lulẹ̀. Ẹnì kẹsàn-án, ta ló wá fẹ́ gbàpò ráìsì aláṣọ pupa? Ó gbà wọlé o, ó gbà wọlé o, ó ti jẹ àpò ráìsì odidi kan. Òun náà tún gbà wọlé. Àbẹ́ẹ̀ rí pé ayò yìí ó wà so interesting. Ẹ jọ̀wọ́, ẹ like, ẹ share, kẹ́ tẹ̀lé mi fún ọ̀pọ̀lọpọ̀.
Tí ẹ bá fẹ́ polówó ọjà yín, irú.